Á jẹ́ pé Nehemiah àti Jeremiah nu Báíbù yìí, èjì rẹ̀ náà máa jẹ́ èjì rẹ̀ ará ìsokùn wíníwíní lójú ọ̀rọ̀ Olúwa, èjì wọ̀rọ̀ nínú Bíbélì. Ọ̀rọ̀ ìṣáájú. Ààrẹ Ọ̀nà Kakanfò ń lọ ọ̀rọ̀ mẹ́rin pàtàkì. Ọ̀nà mẹ́rin pàtàkì ní a lè.
Landlord. Landlord.
Olúwa ló nílẹ̀, àwa la nílé orí ẹ̀.
Landlord.
Olúwa ló nílẹ̀, àwa la nílé orí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ kú dédé ìwòye o.
Ẹ ra sà o.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun.
Inú mi dùn láti rí yín o.
Àdúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ bàbá ẹlẹ́rọ. Bàbá Àkàndé ńkọ́?
Kí ló dé? Kí ló tẹ̀ ń béèrè lọ́wọ́ mi?
Nígbà tá a rí wọn tó yẹ pé ẹjọ́ máa ń wá ni àjẹ́ rí wọn lẹ́nu ẹjọ́ sà ṣáàjẹ́ ní béèrè lọ́wọ́ yín.
Ẹ má béèrè ẹni tì lọ́wọ́ mi.
Ẹ má jẹ́ kó dìjà.
Ọdún tuntun la wà yìí náà, kí lẹ̀ ń jà fún?
Kò síjà.
Ẹ ra sà.
Ńgbà tẹ́yìn náà rí èèyàn kan bí tẹ́ ẹ̀ béèrè yẹn tó jẹ́ ní tí ò sí ń bílẹ̀ ń béèrè. Yorùbá tí yín pọ̀ o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé làwa rò pé ẹ̀yin tẹ́ tún ń ṣiṣẹ́ Olúwa yàtọ̀ díẹ̀ sí Yorùbá? Irọ́ ni.
Bàbá yìí bàjẹ́.
Ẹ̀rọ ẹ má ròyìn mi báyẹn o. Ẹ jọ̀ọ́ sà, first time tí mi máa meet yín lélẹ̀, èmi ò pàdé yín nínú community yìí rárá rárá. So inú mi jẹ́ dùn láti ní pé mo rí yín. Mi ò rí pé mi ò rò pé mi ò dá yín mọ̀ rárá.
Ẹ dá mi mọ̀.
Not at all.
Àmọ́ ẹ mọ ẹlẹ́rọ.
Bẹ́ẹ̀ ni, mo mọ ọ̀rẹ́ ẹlẹ́rọ dáadáa.
Ẹ mọ bàbá Àkàndé.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ yẹ kẹ́ ẹ mọ bàbá Àkàndé dáadáa.
Ó máa wọn.
Àìmọye ìgbà ló ti jìyà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ lágbọ̀n.
Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò jẹ́ kí n déédéé lù wọ́n àfi tí Olúwa bá kọ sí mi. Àwọn torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn náà bá wá báyẹn, àwọn nǹkan tí ò yẹ kán sọ tàbí tí ò yẹ kán ṣe tí ẹni àmì òróró náà máa ń sábà ṣe, òun ló máa ń fa lílù yẹn. Ẹ pẹ̀lẹ́.
Ẹ júwe mi fún wọn.
Ọ̀dà, good. Àbí ṣe máa
Rárá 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 rárá.
Bàbá tẹ̀ ń wò yìí, ẹ mọ ilé tó wà ní iwájú ilé baálẹ̀?
Ok.
Ẹ̀gbọ́n wọn ló kọ́lé yẹn, àwọn ló ń ṣọ́ bẹ̀.
Èmi kọ́, mi ò ṣọ́lé. Mò ń gbélé ń bẹ̀ ni.
Bàbá ilé àkàrí, ẹ̀yin lẹ̀ ń ṣọ́ bẹ̀.
Mo ní mi ò ṣọ́lé.
Ẹ̀yin lẹ̀ ń ṣọ́ bẹ̀ náà.
Má gbé gbájú fún ẹ.
Ẹ dúró, ṣé bí ẹ̀yin lẹ kọ́lé yẹn ni?
Mo ní a sórí ẹ ò burú.
Ẹ má sọ bẹ́ẹ̀ jọ, ẹ má wọ mi
Mo ní mi ò ṣọ́lé, mò ń gbélé ni. Mò ń gbélé ni.
Ẹ ń gbélé sẹ́yìn lẹ wá kọ́ ni, tí ẹ̀ ń bá mi sọ̀rọ̀.
Ẹ ní sùn àbí kí ni mo fẹ́ sọ báyìí?
Màá bá ẹ jẹ́ o.
Bàbá ilé àkàrí, mi ò láìkẹ́, mi ò láìkẹ́ ṣe ń bá mi sọ̀rọ̀.
Ẹlẹ́rọ, màá bá ẹ jẹ́ o.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ sà, sorry sà, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìyàtọ̀ sí nínú aṣọ́lé àtàgbélé ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé bí ẹni tó kọ́lé ló nílé?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ń gbé bẹ́ẹ̀ ńkọ́?
Ẹ má jẹ́ kó ohùn yín máa lé, ohùn yín ti máa ń lé ju bàbá ẹlẹ́rọ.
Ó máa padà tẹ́. Ó kù ìṣẹ́jú kan.
Ẹ ní sùúrù sà.
Ìṣẹ́jú ẹyọ kan ṣo péré ló kù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ má bínú bàbá eré akari, ẹ má bínú.
Tí wàá tẹ́.
Ẹ jọ̀ọ́, ilé yẹn ṣẹ́yìn náà lẹ́kọ̀ọ́ ni?
Ìyẹn kọ́ la bá wá, ìyẹn kọ́ la bá wá. Ẹlẹ́rọ, ibi dà.
Mo sọ fún yín.
Ibi dà.
Ṣé fún ìpàdé àdúrà?
Ìpàdé àdúrà kọ́. Ń tá a bá wá gangan rèé. Àwa kọ́ la ránra wa o. Gbogbo community yìí ló rán wa wá síbi. Torí ẹ̀ la ṣe pé méjì.
Ẹ káàbọ̀.
Ṣe rí development, àwọn CDA náà ní kó mójútó.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ wa, wọ́n lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan kan. Kò dẹ̀ yẹ ká fẹ̀tọ́ wọn ṣe kíni?
Ká fi dùn wọ́n. Ọlọ́run á jẹ́ á jèrè gbogbo wọn.
Ọlọ́run adé iṣẹ́ yín ládé.
Àmín Jésù.
Ẹ ṣe débi èrè.
Àmín.
A wá wò pé tá a bá ní fẹ̀tọ́ àwọn ọmọ yìí dùn wọ́n, ọ̀nà wo la fẹ́ gbégbà? Irú àwọn ọgbà ẹranko zoo, ó yẹ kán ní ẹ̀tọ́ sí.
Sí.
Bí kán lọ síbi tán ti ń wo oríṣiríṣi nǹkan kan lẹ́tọ̀ọ́ sí. Tá a bá máa dá ọgbà ẹranko sílẹ̀, níbo la lè fi sí? Àwa wo àyíká, torí gbogbo ibi tá a lè kọ́ bọ́ sí kónàkì sí ìjímèrè, ibi tí igi bá pọ̀ ni. Torí tí igi ò bá súnmọ́ gi, ọ̀bọ ò lè fò lura wọn. Nígbà wa débi, gbogbo community wọ́n fẹnu kò pé community acquisition tó wà níbí, ká lọ síbẹ̀, ká lọ bẹ̀, tó já sí pé a fẹ́ sọ bí di zoo.
Oh God, ẹ jọ̀ọ́ bàbá eré akárí, ẹ jọ̀ọ́, ìbànújẹ́ ò ní kárí wa o.
Ìròyìn burúkú ò jẹ́ ní kárí wa.
Àmín.
Tí wọ́n á fi rí orúkọ yín padà, ẹ ní rí o.
Tẹ́ ẹ bá jẹ́.
Tí n bá gbọ́ yín dáadáa, ìtẹ́ sọ ni pé ibi tá a ti fi ń gbọ́ ohùn Olúwa yìí, ẹ fẹ́ máa fi gbóhùn àwọn ẹyẹ àti àwọn.
Ẹ máa bẹ̀rẹ̀ sí gbóhùn ẹranko ń bẹ̀ láìpẹ́, ohùn ẹranko, ohùn ẹyẹ, ohùn ejò.
Ẹ jọ̀ṣẹ́ mí ni ẹ ní abẹ́ ń ṣe TikTok?
Rárá o, rárá o, àmì ni ẹni o.
Ẹ̀mí ni ẹ.
Ṣé bí mo sọ pé kì í ṣe pé mo rán ara mi wá, gbogbo community acquisition.
Community àti sọ bẹ́ẹ̀ sà, ẹ ní sùúrù sà, wọ́n ti sọ bẹ́ẹ̀. Ṣé ọ̀fọ̀ ibi ó wà lọ́wọ́ mi? Wọ́n jẹ́ mọ̀ pé mo ti àkọ́yà ibi tipẹ́tipẹ́. Ẹ̀yin jẹ̀rẹ̀, wọ́n ní aṣọ́lé nìyí, ẹ̀ ń ṣàgbélé. Ẹ̀ ń ṣọ́lé nìyí náà.
Kí ló kọ́ ìpẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ?
Ṣé mi tẹ́ sọ náà nìyẹn?
Ẹ ṣé wá kọ̀ yín ni.
Aṣọ́lé wa lémi àgbélé.
Wòlíì.
Sá.
Wòlíì. Community acquisition níbí.
Ìgbà yẹn wá ń kọ́ community acquisition, gọ́ọ̀mẹ̀ntì ló approve ibi fún mi láti máa fi gbóhùn Olúwa.
Ó dà, community máa gbà, wọ́n fẹ́ máa gbóhùn ẹranko ń bẹ̀.
Láyéláyé, wọ́n á gbà kíni? Wọ́n á gbà kíni?
Ṣé wọ́n ti sọ tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló máa ń nàyàn o.
I'm telling you the fact.
Wọ́n máa ṣí ẹ náà. Kí ni?
Mo tún ti ń gbọ́.
O jẹ́ má gbọ́gbọ́ kúgbọ́. O jẹ́ má gbọ́gbọ́ kúgbọ́. Tó bá sọ̀rọ̀ sí ẹ lápá ọ̀tún, máa sọ̀rọ̀ burúkú sí ẹ lápá òsì. Máa jẹ́ kétí ẹ di.
Mo sọ fún yín, bàbá wèrè ni wọ́n.
Káì!
Èmi kò bọ̀ sọ́lẹ̀ tiẹ̀.
Àwọn olú ti ń sọ̀rọ̀.
Kí ló?
Mo ń gbọ́ yọfìlà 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 yọfìlà. Dàlú wọn, dàlú wọn, dàlú wọn, dàlú wọn, dàlú wọn, dàlú wọn, wọn.
dàlú
Ẹ gbọ́nà, ẹ gbọ́nà, ẹ gbọ́nà, ẹ gbọ́nà. Àbá ìrì akari, ìrì akari kọ ibi akari ni ọlọ́mọ yẹn kí ibi kárí wa. Ẹgbẹ́ fìlà burúkú yín lẹ́tà ní bo àpáta ni mí, mi ò tẹ kó wọ́n létí mi kúrò ń bí.
Wo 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 mi, ṣé o ti rí mi? Máa jẹ́wọ́ fún ẹ.
Ìwé kí ni?
Máa jẹ́ kó mọ̀ pé bàbá ńlá aṣọ́lé ni mí.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Sẹ́yìn, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tó o bá bẹ́.
Tẹ bá fẹ́ máa gbóhùn ẹyẹ, ẹ lọ máa gbóhùn ẹyẹ lẹ́kùnlé ilé yín.
Ṣòye láti sin lọ, o tún gbóhùn Ọlọ́run mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Màá jẹ́ kó máa gbọ́ ìnàkí mi.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Tó o bá gbọ́ nǹkan kan, ẹyẹ ló sọ̀rọ̀ sí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Bàbá mi sọ. Wàá ríran wò.
Èmi.
Máa jẹ́wọ́ fún ẹ.
Ó dáa, kò sí problem. Mo máa pe ọkùnrin yín tó nílé yẹn, máa pè wọ́n kọ́ lé yín kúrò nílé yẹn. Wọ́n á lé kúrò nílé yẹn, máa pe ọkùnrin yẹn, máa pè.
Ṣé kì í ṣe ọkùn kínní ni?
Ó máa pè wọ́n.
Máa pè wọ́n. Yes. Kí máa ló lọ. Ìyẹn lè bá ti sọ.
Wọ́n rán mi sí ẹni.
Ó better o, ó better o, ó better. Àwọn ìyàwó mẹ́ta lẹ fẹ́, ọmọ 12.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mọ́ mi. Wọ́n ṣọ́ ti gbà fìlà ẹ.
Ẹ mo ti gbàjọ́ máa lọ.